Mi o.
Ta ló sùn? Ẹ bá jì ilẹ̀kùn, ẹ bá ń sì.
Kí ni? Ẹ gbà mí, kí ló ṣẹlẹ̀?
Báàmì.
Kí ló dé?
Ẹ bá ń jí.
Kí ló sọ?
Ó kú lọ́jọ́ ogun ni o.
Oṣù wa ní.
Ẹ bá ń jí.
Yé! Ọmọ ọmọ mi o!
Kóhùn kóhùn kóhùn.
Ọmọ ọmọ mi o!
Ọmọ mi, ẹ pọ̀fọ̀. Báàmì, ẹ pọ̀fọ̀. Ẹ pọ̀fọ̀.
Ọ̀fọ̀.
Yes.
Yẹ ìrántí kan.
Not this time now, bàbá mi. Ah, Fúlàní dúdú, not this time na this man. Fọ̀fọ̀ now. Ah.
Bàbá ní kí
2 times 2 jí mọ́ sùn.
Bẹ́ẹ̀ni.
3 times 3 ta padà. 4 times 4 ojú wa dé padà wáyé, ayé là gbé.
Ayé là gbé oṣó.
Ayé là gbé ọ̀fọ̀ náà ní.
Yé! Ojú o.
Ayé là gbé ọ̀fọ̀ ni. Ọ̀fọ̀ ayé là gbé.
Ẹ gbà mí o.
Òun dà.